Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Bíborí ìdánwò nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé orin, orin 318. Kí n lè túbọ̀ mọ Jésù sí i. Ẹ̀kọ́ àkọ́sórí. Ṣùgbọ́n ó dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá. Ìwé ìhìnrere Mátíù orí 4 ẹsẹ̀ 4. Bíbélì kíkà. Ìwé ìhìnrere Mátíù orí 4 ẹsẹ̀ 1 dé 10. Nígbà náà lè a darí Jésù sí ijù láti ọwọ́ Ẹ̀mí láti dán an wò lọ́wọ́ Èṣù. Nígbà tí ó sì ti gbààwẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ni ebi ń pa á. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pa àṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. Ṣùgbọ́n ó dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá. Nígbà náà ni Èṣù gbé e lọ sí òkè, sí ìlú mímọ́ nì, ó gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. A ṣáà ti kọ̀wé rẹ̀ pé, yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, lé ọwọ́ wọn ni ó sì gbé ọ sókè kí ìwọ kí ó má ṣe fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù wí fún un pé, a tún kọ ọ́ pé, ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Èṣù gbé e lọ sí orí òkè gíga gíga ẹ̀wẹ̀, ó sì fi gbogbo ilé ọba ayé àti gbogbo ògo wọn hàn án. Ó sì wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí lé èmi ó fi fún ọ bí ìwọ bá wólẹ̀ tí o sì foríbalẹ̀ fún mi. Nígbà náà ni Jésù wí fún un pé, padà kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí a kọ̀wé rẹ̀ pé, Olúwa Ọlọ́run rẹ ni kí ìwọ kí ó foríbalẹ̀ fún, òun nìkan ṣoṣo ni kí ìwọ máa sìn. Ẹ̀kọ́ ìdánwò jẹ́ ohun tí a kò lè ṣaláìbápàdé nínú ayé ènìyàn. Àní, Olúwa Jésù Kristi, ọmọ Ọlọ́run, ó la ìdánwò kọjá láti ọwọ́ Sátánì wá lẹ́yìn àwẹ̀ àti àdúrà 40 ọjọ́. Ṣùgbọ́n ní gbogbo àkókò náà, Jésù ṣẹ́gun nípasẹ̀ mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Kò fi ọkàn sí ebi tàbí ìmọ̀lára rẹ̀ tàbí agbára rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ó gbẹ́kẹ̀lé àṣẹ ti ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì. Èyí kọ́ wa pé ọ̀rọ̀ Ọlọ́run ni ohun ìjà wa láti dojúkọ ọ̀tá. Àkíyèsí pé Èṣù fúnra rẹ̀ mọ ìwé mímọ́, ṣùgbọ́n ó máa ń lò ó fún àrékérekè tirẹ̀. Jésù dáhùn pẹ̀lú òtítọ́, ó sì pín ọ̀rọ̀ náà ní tòótọ́. Ní irú bẹ́ẹ̀, àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run kí wọ́n máa ronú ṣe àṣàrò lórí rẹ̀, kí wọ́n lè mọ òtítọ́ yàtọ̀ sí irọ́, kí wọ́n sì lè dojú ìjà kọ Èṣù àti àrékérekè rẹ̀. Nínú gbogbo ìwé mímọ́, a rí àpẹẹrẹ àwọn tó ṣẹ́gun ìdánwò nípasẹ̀ ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Jósẹ́fù kọ̀ láti ṣe ìfẹ́ aya Pọ́tífárì. Ó ní, ǹjẹ́ mi ha ti ṣe hùwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Ìwé Jẹ́nẹ́sísì orí 39 ẹsẹ̀ 9. Dáníẹ́lì àti àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ̀ láti bà ara wọn jẹ́ pẹ̀lú oúnjẹ ọba. Ìwé Dáníẹ́lì orí 1 ẹsẹ̀ 8. Wọ́n dúró lórí ìgbàgbọ́ tí ó ní gbòǹgbò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí ìdánwò bá dé, bí ó tilẹ̀ jẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́, ojúkòkòrò, ìgbéraga tàbí ìgbọ̀jẹ̀gẹ́, àwa gbọ́dọ̀ múra tán kí a sì dáhùn pé a kọ̀wé pé Èṣù kò ní agbára lórí Kìrìsìtẹ́nì tó mọ̀, tó gbàgbọ́, tó sì ń sọ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́. Ẹ̀kọ́ àmúrelé. Ìṣẹ́gun lórí ìdánwò ń wà nínú mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti dídúró lórí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà. Olúwa, fún mi ní agbára láti inú ọ̀rọ̀ rẹ Kí n lè ṣẹ́gun gbogbo ìdánwò ọ̀tá. Jẹ́ kí n máa gbé ayé mi lórí òtítọ́ rẹ lójoojúmọ́. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.